Tólúbàdàn bá wọ ní kábọ̀gà, ó mà mẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe. Ẹ wo ọmọ Yorùbá, bàbá wa Olúbàdàn wọ́n ti fakọyọ lọ́tẹ̀ yìí. Kódà nǹkan tí a ò lérò gan pé bàbá máa ṣe, bàbá ti ń ṣe ní rere báyìí. Tó wá kí onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, etí tí ẹ fi ń gbọ́ wa ọmọ méjì. Ṣé ẹ mọ̀ wípé Olúbàdàn ni ọba tó jẹ́ pé afẹ́ lè sọ pé ó fi wá lọ́kàn balẹ̀ jù nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá? Ṣé mo láyọ̀ láti sọ fún yín o wípé Olúbàdàn tún ti ṣe bẹ́bẹ́ o. Bàbá ti ṣe ohun má lè gbàgbé kan sílẹ̀ Yorùbá. Tí ẹ ò bá gbàgbé, ṣe mọ̀ pé kò pẹ́ kò pọ̀ yìí, níbi oṣù 2 sẹ́yìn ni bàbá dá local vigilante sílẹ̀, ìyẹn ní ìpínlẹ̀ Ìbàdàn, pàápàá jùlọ pé kó tún fi ran àwọn agbófinró àtàwọn àjọ ẹlẹ́ṣọ́ ààbò lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí. Ṣe mọ̀ pé ọba Olúbàdàn nìkan ni ọba tó jẹ́ pé lẹ́yìn bàbá Olóyè Sunday Igboho, Olúbàdàn kò tiẹ̀ fẹ́ rí mí àwọn agbésùnmọ̀mí láàtàn nípínlẹ̀ Ọ̀yọ́ rárá, pàápàá jùlọ nìbàdàn. Torí náà ni bàbá ṣe gbé ìgbésẹ̀ tí wọ́n yan local vigilante. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé àwọn local vigilante tó yàn tí ò tí ju oṣù mélòó lọ, wọ́n mà ti ń fakọyọ, wọ́n ti ń fakọyọ o, àwọn local vigilante yìí. Gẹ́gẹ́ bí ìwádìí àti ìròyìn ayọ̀ tá a mú wá fún yín ni pé ọ̀kan lára àwọn ògbóǹtarìgì olórí agbésùmọ̀mí tó ń dà wọ́n láàmú nípínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé ó ti sọra ẹ̀ di kànrànjọ́gbọ́n, mo láyọ̀ láti sọ fún yín o wípé ọwọ́ ti tẹ̀ ẹ́. Kò ṣe pé ọwọ́ wá tẹ̀ nìkan o, ọwọ́ tẹ̀ wọ́n mú ṣíkún, wọn ò mú lọ́rùn ọwọ́ tó máa ti jábọ́, wọ́n lé lọ́wọ́ mú ni. Nítorí gẹ́gẹ́ bí ìwádìí, ṣe rí olórí agbésùmọ̀mí yìí, ó ti ń da ìlú láàmú sìn kò ṣe ọdún díẹ̀ sẹ́yìn, tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó rí mú, tó dẹ̀ jẹ́ pé ó máa ń ṣe, ó máa ń mú jẹ ni. Ṣùgbọ́n láti ìgbà tí bàbá wa Olúbàdàn ti wá dá local vigilante sílẹ̀, ló ti wá observe ẹ̀, ló ti wá ń dẹ páńpẹ́ láti mú àwọn tó ń gbàbọ̀dè tí àwọn agbésùnmọ̀mí fi ń wọlé Yorùbá. Àṣé àwọn olórí agbésùnmọ̀mí, àṣé gbogbo wa jọ ń gbé pọ̀ nílẹ̀ Yorùbá ni. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé, ṣé mọ̀ pé ńgbà kan wọ́n mú agbésùnmọ̀mí kan, wọ́n mú àwọn ajínigbé kan tó jẹ́ pé wọ́n jalè ní wọ́n jíyàn gbé ní ìlú Oǹdó nígbà tí ọ̀wọ̀ yẹn, tó jẹ́ pé ilẹ̀ Yíbò ló ti lọ mú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tó bá ti ṣọṣẹ́ ìlú kan, tó bá yá wọn máa sá kúrò. Ìgbà tó lóye Sunday ti wá wọ ilẹ̀ Ọ̀yọ́, àtìgbà yẹn ni pápá ni wọ́n ti kó wọn ní pápá mọ́ra. Ṣùgbọ́n wọ́n operate lábẹ́, wọ́n operate lábẹ́lẹ̀. Adúpẹ́ o, mo láyọ̀ láti sọ fún yín wípé ọwọ́ àwọn àjọ ọlọ́pàá pẹ̀lú àtìlẹ́yìn àwọn local vigilante tí bàbá wa dá sílẹ̀, ọwọ́ wọn tẹ̀ ẹ́, wọ́n dẹ̀ ti mú, wọ́n ti mú un. Ara ń tá a sọ pé irú àwọn tí gbogbo àwọn ọba báyìí tí wọ́n bá ń ṣakíkanjú, tó ń dìde, tí wọ́n ń kojú ẹ̀, tí wọ́n ń kojú àwọn agbésùmọ̀mí, ṣé ẹ mọ̀ pé ẹ̀rù náà máa bà àwọn agbésùmọ̀mí? Irú àwọn bàbá yìí la fẹ́ lórílẹ̀ wa, àwọn ọba tó ń ní ìgboyà, tó jẹ́ pé wọ́n máa ń swing into action ni. Kò kí ń ṣe ọba tó ṣẹ̀ṣẹ̀ máa ṣèlérí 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 títí tí síbẹ̀ wọn ò ní rí kankan ṣe. Bẹ́ẹ̀ Olúbàdàn yarí o, ti bàbá Olúbàdàn ọ̀tọ̀. Ṣe mọ̀ pé wọ́n ṣe jẹ́ bàbá fún olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ náà nípasẹ̀ náà ni bàbá olóyè Sunday Igboho ń tọ̀, tó fi jẹ́ wípé àwọn náà fi ń ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ẹ wo lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, bàbá wa olóyè Sunday Igboho náà ń gbé ìgbésẹ̀.
Mo dẹ̀ láyọ̀ láti sọ fún yín wípé Olúbàdàn ti ń béèrè o fún Ìbàdàn State. Wọn lásìkò ti tó tí Ìbàdàn gbọ́dọ̀ dá dúró. Wọn lásìkò ti tó tí Ìbàdàn gbọ́dọ̀ ní state tiwọn lọ́tọ̀, tí ò ní sí pé abẹ́ Ọ̀yọ́ kankan. Wọn láwọn ò fẹ́ wà lábẹ́ Ọ̀yọ́. Ìbàdàn ti tóbi ju kó máa sápamọ́ sábẹ́ nǹkan lọ. Wọ́n tóbi jù bẹ́ẹ̀ lọ, torí tá a bá fẹ́ sọ ni, wọ́n deserve state lọ́tọ̀. Gbogbo àwọn nǹkan báyìí ni bàbá Olúbàdàn ṣe. Ní gómìnà kan ló bá sọ pé òun fẹ́ yọ wọ́n, ó fẹ́ ríjà gbogbo ọmọ Yorùbá. Gómìnà tó bá gbìyànjú ẹ̀ wò, ó fẹ́ ríjà gbogbo àwọn ọmọ Yorùbá. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá ti fi dìde ti gómìnà Ṣèyí Mákindé nígbà tó ń sọ pé àwọn fẹ́ yọ bàbá Olúbàdàn, nítorí wípé bí ipò tún fẹ́, ó fẹ́ dá wa sẹ́ẹ̀sì àárọ̀ ni, ó fẹ́ yọ ẹni tí Ọlọ́run rán sí ilẹ̀ Yorùbá ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ara ń tàbí sọ pé ọmọ Yorùbá ẹ jí nìyí o. Oòduà Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ń fàsìkò yìí dúpẹ́ o lọ́wọ́ bàbá wa Olúbàdàn pé bàbá, ẹ ṣé o, ẹ ṣé gidigidi gan, nítorí pé àwa gan ríṣẹ́ yín tẹ́ ẹ ń ṣe, iṣẹ́ yín ò já sásán. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gidi gan. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ ẹni wa ìyẹn Táyélolú Èjìrẹ́. Ó ní àwọn ọba alábọ̀dé tó ti pọ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo ọba tó bá wá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ni àṣírí wọn ò ní bò ó. Láṣẹ Èdùà, àṣírí yín ò ní bò, àṣírí yín ò mọ̀ tú ni. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ ẹnì kejì tó sọ̀rọ̀. Ó ní Oòduà Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ à ń fàsìkò yìí bẹ̀ bàbá wa ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, dákun tètè wá dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kí àwọn alábọ̀dé, kí àwọn jẹgúdújẹrá yìí kí wọ́n tó pa wá tán. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ ní mi jọ tó sọ̀rọ̀. Ó ní ẹ jẹ́ á ṣe gbòòsà, ẹ jẹ́ á ṣe dànsákì fún bàbá wa Ládọjà Gbádéwọ̀lú one. Bẹ́ẹ̀ ni ọ̀rìn kílẹ̀ mì tìtì. Wọ́n ní bàbá wa Olúbàdàn, ẹ ṣé o, àdúpẹ́dúpẹ́, àtúndúpẹ́ pẹ́ òkun, adúpẹ́ fún eléyìí tẹ́ ẹ tún ṣe fún wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ gbogbo ọwọ́ àbọ̀tá kankan àbí gómìnà tó bá ń gbìyànjú láti yọ yín, Ọlọ́run ò ní fún wọn ṣe o, nítorí wípé àwa ń gbádùn àsìkò yín. Bẹ́ẹ̀ ni bàbá wa Olúbàdàn, àsìkò yín ó ń tù wá lára, tínú wa náà dẹ̀ sì ń dùn sí i. Kẹ́mi ọlá, kẹ́mi ọlá ó gùn. Bẹ́ẹ̀ kí ẹṣin ọba náà kó dẹ̀ sì tún jẹ oko pẹ́. Bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ ló ń fi àsìkò yìí dúpẹ́ o fún bàbá wa Olúbàdàn fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe, pé kó dákun, kó má dáwọ́ dúró, kó sì túbọ̀ máa ṣe iṣẹ́ wọn lọ. Tó wà nídìí jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV níjọ, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́ la fi ń kí wípé ó dàbọ̀.